Ọlọ́mọ ẹ fi wọn ṣe rally, ẹ fẹ́ tàn wọ́n pẹ̀lú èlò. Bíbẹ̀ tí lówó tó jẹ́ pé ẹ̀ lè ná tán láyé yín. Tá ń rán yín.
Wọ́n la ti ń gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ tí ìyá Kẹsẹ́tì àbí kí ló ń pè tó sọ síta. So mo wá fẹ́ fún ìyá lésì. Ẹ má bínú o, torí bá ṣe máa sọ̀rọ̀ sí ìyá yẹn lénìí. Ìyá tó kú má kú, amọ̀nà ọ̀run má lọ, tó ń sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu. Ẹ̀já wa lọ gbọ́ nǹkan tó ń sọ.
Ṣe rí, mo kàn ń gba message lórí ọkùnrin tó sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Message tí mo ti gbà, wàláì, kódà mi ò tí ì rí i tó sọ pé à ayò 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 múra kálá fẹ́ gba Yorùbá Nation. Gbogbo wọn, èyí tí ò sọ pé àfọmáàlè ní ó tún yọ, ní ó tún jẹ́ kọ́mọ rẹ̀ ó tẹ̀lé àwọn rádaràda yìí.
Ṣé ń gbọ́ lẹ́nu ìyá Kẹsẹ́ẹ̀tì o?
Message pọ̀ ńlẹ̀ o tó send sí mi. Kì í ṣe pé lémi ni mo ń sọ, torí èmi ò tiẹ̀ fẹ́ dáhùn sí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ dáhùn sí Torí bí ìgbà tá a bá ní kinní, ṣé ẹ mọ tí ó fa tí àwọn Yorùbá Nation fi jáde?
Ó mà ṣe o.
Ẹ̀yin lè já sí i. Ṣé ẹ mọ̀ pé ààrẹ Gani Adams, wọ́n ṣe meeting nípa Side tiwọn, ẹ ti understand?
Ṣé ń gbọ́ o?
Wọn ò láwọn fẹ́ jáde ṣe rally o, torí kinní yẹn wà lọ́wọ́ mi.
Torí tán bá fẹ́ gbàlù, wọ́n máa ṣe rally.
Bọ́n ṣe ju ti Sunday Igboho sí mi ni.
Ṣé ń gbọ́?
Wọ́n jù sí mi ni. Ṣé rí kinní yẹn? Ó wá jẹ́ ó impress Sunday, òun náà bá jáde, ó ní ẹ fúnra ara ẹ̀ tó sọ̀rọ̀ lórí kinní. Mo ní fídíò tiẹ̀ náà kí alágbẹnusọ yìí náà tó tún jáde. Ìwọ tó ò mọṣẹ́ jẹ́.
Ẹ̀rí ìyá tó mọṣẹ́ jẹ́.
Afọ́máàlè. Gẹ́gẹ́ bí àwọn comment tí wọ́n, even voice ni wọ́n ná dàbò mí tó fi ránṣẹ́ sí mi lórí
Nígbà jẹ́ pé ẹ̀yin náà máa ń gbéṣẹ́ rán, ẹ̀yin lẹ máa ń da gbogbo ẹ̀rú.
Ènìyàn ló máa tún tẹ̀lé tí ń jẹ́ ẹnìkan rally nílùú Nàìjíríà mọ́.
Ó mà ṣe o.
Adúrú ìmúra tó ń ti múra, kí ló fi dà?
Tìbẹ́yìn ìyá ẹ̀ náà lẹ bà gbogbo ẹ̀ jẹ́.
Rẹ̀ lẹ̀lẹ̀.
Ara ẹ̀yin.
N tó ṣẹlẹ̀ ní bá.
Ẹ má bínú. Ṣebí àwọn ìyá yìí náà ló bà gbogbo ẹ̀ jẹ́ ńgbà náà? Ṣebí ara yín náà lẹ́ ń tẹ̀lé Onítìrí tẹ́jọ́ ń ṣe rárá kiri ńgbà náà? Ẹ̀yin ìyá tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ yìí. Ah, ó mà ṣe o. Ṣebí ìwọ ìyá Kẹsẹ́ẹ̀tì yìí, ṣèbọn ní Germany ló wà. Tó bá jẹ́ wípé o jẹ́ ìyá gidi, tó bá jẹ́ pé o jẹ́ grandma gidi, tó bá jẹ́ pé o jẹ́ abiyamọ gidi tó o kì í ṣàbíagbá, you will see how people live in Germany and see how people live in Nigeria. Is it not different thing? Ìwọ ìyá Kẹsẹ̀tì yìí o, tó jẹ́ pé wàá kàn máa sọ̀rọ̀, it's like orí yín ti, ẹ má bínú o, orí yín ti turn upside down. Ṣé bí wọ́n ṣe ń live ní Germany bí, ṣé bẹ́ẹ̀ làwọn tó wà Nàìjíríà ṣe ń live? Ẹ jẹ́ n balance mi dáadáa, ẹ jẹ́ n balance dáadáa. We live in a different way. Òun á ṣetán, àwa tún la fẹ́ ṣe rally pé káwọn ọmọ Yorùbá lọ. Ṣé etí ìyá Kẹsẹ́ẹ̀tì fọ́ ní ìgbà tí àwọn Fúlàní sọ fún Tinubu pé kó dá, kó restrict tax bill padà? Wọ́n lè ti ní tí ò bá ti restrict padà pé àwọn máa dá wàhálà lẹ̀ náà. Ṣé ká wá jókòó, ká má ṣe nǹkan kan, kí wọ́n dá wàhálà lẹ̀, kí wọ́n tún pa gbogbo ọmọ Yorùbá lọ pẹ́ẹ́ níwọ̀ ìyá yìí fẹ́? Ẹ̀yin ìyá mujẹmujẹ yìí, ẹ̀yin yóò fò, yín yóò ṣì. Ṣebí wọn náà lọ́mọ, Olọ́mọ ọmọ àbí olọ́kọ ọmọ, olọ́mọ tiẹ̀ ẹ́, ìwọ yá, ìwọ náà relocate lọ sí Nàìjíríà, especially kó lọ sí ọ̀nà ibi tí wọ́n ti ń fa wàhálà yẹn, kó lọ bẹ̀, kó rán ọmọ ẹ àtọmọ ọmọ ẹ àtọkọ ọmọ ẹ, kó rán wọn lọ bẹ̀, kó wọ́n wò bóyá lè dúró síbẹ̀ fún oṣù kan lásán. Nígbà táwọn àdìdé pòkè o, kò sí nǹkan tá a lè ṣe ju pé kí rally jáde, kí kálukú máa lọ lẹ̀, ká ṣe rally. Ìwọ ìyá ẹ̀ tún wá ń sọ̀rọ̀. Ah, in fact, tán bá tún ń pèèyàn ní abiagba, ìwọ ìyá Kẹsẹ́ẹ̀tì ló yẹ kó máa pè bẹ́ẹ̀. O ò láàánú kankan lójú, o ò ṣe abiamọ rárá, o ò ṣe abiamọ tó láàánú ènìyàn lójú. Tó bá jẹ́ pé abiamọ tó láàánú ènìyàn lójú ni, o ò ní máa sọ̀rọ̀ òṣì báyìí lẹ́nu, ìwọ ìyá yìí. Ẹja máa gbọ́ lọ.
Pé báwọn Yorùbá Nation yìí náà sẹ́nu sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀, sẹ́nu tìpolo tìpolo, tí wọ́n lọ sórí péèjì Sóyẹ Kó Rí Bẹ́ẹ̀, lẹ́nu wọn la kọ́kọ́ gbọ́ pé wọ́n fà àwọn ọmọ rúbọ ni. Èyí ò lò sí ọlọ́run gúngùn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nǹkan tóun ń ṣe ó yàtọ̀, nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn ọ̀tọ̀ ní kẹ́ máa wòye òfò yìí o. Ìyẹn sọ pé wọ́n fà àwọn ọmọ rúbọ. Nǹkan tó wù ó ní right láti sọ opinion tiẹ̀ jáde ń bẹ̀ ni. So that is what she's doing náà. Torí pé tí wọ́n ń sọ yẹn nísìnyìí, òtútù kà mọ́ pé yẹn wọ́n tún ṣe kinní kan lọ́rọ̀ Yorùbá Nation. Ṣé ìyá yìí lọ́pọ̀lọ́ ṣọ́nà pé ìyá Kẹsẹ̀tì yìí, I wish pé kí n rí yín one on one, kí n wá fojú ẹlẹ́yàwó yín. I wish I can see you kòrókòró with my two eyes. Ẹ màá wá jẹ́ kó yé yín pé ìyá ẹ̀ ń ṣàbíamọ gidi, ẹ̀ ń ṣèèyàn. Ẹ máa mú àtàmọ́ mátàmọ́ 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 mátàmọ́. Ṣé rally tó tún fẹ́ ṣe ní ìsìn, ṣó ó disturb yàrá yín ni àbó disturb bàbá balánkù bàbá yín ni? Ọ̀rọ̀ yín ò lè dùn mí because ẹ̀yin náà ti sọ tẹ́lẹ̀ rí nígbà kan pé Fúlàní ni yín, apá kan Fúlàní, apá kan Yorùbá ni yín. So kí lè expect tẹ́lẹ̀ náà? Fúlàní náà lè máa tẹ̀lé. Ẹ̀yin yóò fò játijàti yìí. Ẹ jẹ́ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe tiẹ̀, then we do our own. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, when she's going there with Onitiri, they have already know what is going on. They have already know what is going on. Then they know the right, they know the truth, and she come back. So now o tún wá fẹ́ mú yẹn, o wá mú mo wá mú wá ṣe bí olórí ibú ẹ́. Ah, ó ga ọ̀, ẹ máa gbọ́ lọ. Ẹ má bínú, ẹ má bínú o tí n bá sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ sí ìyá yìí, because ìyá Kẹsẹ̀tì tó ń sọ yìí, Germany bí lòun náà wà. Ó mọ 24/7 electricity, ó mọ how the road is look like, ó mọ how the economy, bó ṣe ń ṣe economic wọn, ó mọ how health, bó ṣe ń take health àwọn ènìyàn nínú ìlú yìí ẹ́. Ó mọ bó ṣe ń take health àwọn èèyàn nínú ìlú yìí, àwọn tó ń gba pension, ó mọ everything. Ó mọ bó ṣe ń ṣe tax refund, everything. Ìyá burúkú yìí mọ̀ o. Ó yẹ sọ fún mi, àwọn tó wà Nàìjíríà látijọ́ tó ti ń san tax, ṣé wọ́n rí nǹkan tó ń fi tax òun gan ṣe? Ṣé wọ́n ṣe tax refund gan fún wọn? Ṣé wọ́n ń tan san tax refund fún wọn ní Nàìjíríà? Kàkà bẹ́ẹ̀, wọ́n á tún pa wọ́n, wọ́n á tún ṣe oríṣiríṣi. Àwa ní ká dìde, wọ́ yóò fò, wọ́n á sọ̀rọ̀ lẹ́nu, wọ́n á sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti fan gbaná. Ah, ìyá yìí ò ṣe, ìyá yìí ò ṣe, kò ń ṣe èèyàn rárá, kò ń ṣe èèyàn rárá. Ó lágbára o, ẹja máa gbọ́ lọ.
Ti tòlótòló, bàbá Èkìtì elétè tìpolò, olè ọlọ́ṣà, olè Yorùbá Nation. Olókọ́kọ́ yọ sí ọ̀dọ̀ Sóyẹ Kó Rí Bẹ́ẹ̀.
Bàbá Èkìtì tó ń darúkọ, ṣọ́ bàbá Èkìtì wà gbowó lọ́wọ́ bàbá ńlá kú bàbá ẹ̀ rí ni? Àbí wọ́n pè é pé ìyá Kẹsẹ̀tì omówó wá, ó kàn fẹ́ mọ̀ mọ̀ máa mátàmọ́ mátàmọ́ máa ta gbogbo wọn papọ̀ ni, yóò fò, yóò ṣì. Ṣé ńgbà tí bàbá Èkìtì rí wípé nǹkan tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ṣe ní ìgbà yẹn, wípé nǹkan tó ṣe yẹn ò make sense, nǹkan tó ń ṣe yẹn kò ń ṣọ̀nà, ibi tó lọ yẹn ò ń ṣọ̀nà, then you have to call her out. Ó dẹ̀ pé bọ́tà ń gbà yẹn nìyẹn. Now you are now talking nonsense. Ṣé bàbá Èkìtì wá tọrọ owó lọ́wọ́ ọwọ́ ìyá lákù bàbá ẹ̀ rí ni? Ìwọ yóò fò yìí. Ah ah. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Òkè ṣe bí kan níbi sọ pé kìí ṣe sọ pé wọ́n àwọn tó wà ń ta nísìnyìí, wọn kí ẹ̀, they don't care about anything. Ẹni tó yan arọ, wọ́n tún pa. Now we should go, àwọn náà fẹ́ lọ. Ìwọ ìyá ẹ̀ tí wọ́n á mọ̀rọ̀, ó wọ́n sọ̀rọ̀ bí ẹni tó torí ẹ̀ burú. Ó ara yìí tẹ́ ara ìyá yìí nísìnyìí, òun ni wọ́n jọ wà pẹ̀lú Onítìrì, because ìyá yìí nísìnyìí ó ń follow Onítìrì, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Náà tó Onítìrì ti wá bá Dennis tó ti stop, Àbí tó ti fi comma sí. Ìyá Cassette náà tún wá ránṣẹ́. Ẹni tó bá dẹ̀ ránṣẹ́, ẹni tó àwọn rán ìyá Cassette ní iṣẹ́ kinní kan dé torutoru. Ok, ó dáa, mo ti gbọ́. Ẹ máa gbọ́ lọ.
Tó bẹ̀rẹ̀ sí ní wọ́n fi wọ́n ṣètùtù ní wọ́n ní iye báyìí náà ń fẹ́ wọ́n kankan. So ẹ̀yin náà wá kò tí ì pé ẹ̀yin náà fẹ́ gba tiyín, àbí sẹ́yìn náà fẹ́ gba?
Ẹ má bínú pé pause and play là ń ṣe. Bẹ́ẹ̀ ni, ká máa fún ìyá yẹn lésì lẹ́yọ kọ̀ọ̀kan. When something happen in society or when something happen in all over the world, maybe Nigeria, especially that your Nigeria yẹn, when something happen there, people will think it anyhow, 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 anyhow. Fine, àwọn èèyàn sọ pé bóyá fún wọn ṣoògùn ni, fine. Àwọn èèyàn sọ pé coincidence ni, fine. Àwọn èèyàn sọ pé kíní, they have their right to say whatever they want. They have their right to say so nísìn, because they are doing Yoruba Nation, they should not talk about what is going on in Nigeria. Àbẹ́kọ̀ tí wọ́n yá òfò yìí sọ́kọ́ nìyẹn ẹ́.
Tiyín Ọlọ́run á mú ọmọ àlè yín, kò sí Fúlàní ìlú mọ́.
Ẹ má bínú. Ah! Ìyá Cassette tàbí kí ló ń pè, kò ní dáa fún ọ. Ìwọ ń sọ yín pé kò sí Fúlàní ìlú mọ́. Ah! Kò sí Fúlàní ìlú mọ́. Ó mà ṣe o. Ìwọ ò ṣe káwọn ọmọ ẹ lọ ọbẹ̀ kán jojú ọmọ ẹ, kán bọ́ ọmọ ẹ sùn níṣojú ẹ, níṣojú ẹ, kán mú ọmọ obìnrin kán bá sùn níbi tó ti ń yàgbẹ́. Ẹ má bínú, kó wá wò bó ṣe máa ń rí lára. Kán mú àwọn ọmọ ọmọ ẹ náà, kán ṣe wọ́n báṣubàṣu, kó wò bó ṣe ń rí lára. Òun á sọ pé kò sí Fúlàní ìlú mọ́. Ẹ wò, mò ń bọ̀ o, mi ò tí ì dé. Òun á ní kò sí, ó ní kò sí Fúlàní ìlú mọ́. Oh my gosh, ó dà mí pé ẹni sùúrù o. 2020 kí la wà iná, 2025. Ó dà pé ìyá Cassette ṣì wà ní, I think ó ṣì wà ní 2010, bí kì í sọ pé ó wà ní 28 nígbà tí àwọn Fúlàní ò tí ì máa rúgbó bọ̀. So 28, 2018, àbí kí n sọ pé 2008, yeah, let me put like 2008, òun ni ìyá Cassette sí wà tó fi ń sọ pé kò sí Fúlàní ìlú mọ́. Ó mà ṣe o. Ò bá finá tẹrẹ ẹ wò, kó wò ó, kó wọn náà finá tẹrẹ ẹ wò, kó tó finá tẹ ọmọ làkejì ẹ. Ìwọ yóò fò yìí tó jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ ò make sense. Àwọn ọmọ ẹ náà dẹ̀ máa wò pé ṣé àwọn yìí gbádùn ṣá. Wọn ò pa àwọn ọmọ ẹ̀gùn ò ní lè sọ síta because wọ́n mọ̀ pé yọ òfò ni ẹ́. Àwọn ọmọ ò ní lè fẹnu gbogbo ẹnu sọ nítorí pé wọ́n ló bí wọn. Irú ìwọ ìyá ìgan bá bọ́kùnrin gan, wàá máa tú gbogbo ìwọlé ọmọ ẹ lọ́wọ́ máa tú. Ò ní jẹ́ kọ́ ọmọ ẹ̀gán fẹ́ yàwó. Ìwọ ìyá òfò tó jẹ́ pé o kò ṣáà ń sọ̀rọ̀ bára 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 bá lẹ́nu. Ẹ wò, ẹ má bínú o, ẹ já máa gbọ́ lọ.
Ládùúrú gbogbo àwọn ẹni tán kó jáde fún gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láti 2024 níbẹ̀rẹ̀ èkìdá ọmọ Yorùbá àìdá ogórí ogọ́rùn, ó pa girlfriend ẹ̀, ó pa ìyàwó ẹ̀, ó pọ̀ ọ̀rẹ́ ẹ̀, Yorùbá yìí náà ni.
Ẹ má bínú. Ó ní Yorùbá ni láti 2024. Ẹ Yorùbá pa girlfriend ẹ, ó pa kinní kan, Yorùbá ni gbogbo wọn tó ń rí. Fine, ó máa rí bẹ́ẹ̀. Let's say the reality. Bẹ́ẹ̀ ni, because láti 2024, àbí kí n sọ pé before 2024, tí àwọn bàbá yín ẹranko Fúlàní yín tí ẹ ti gba Nàìjíríà, tẹ́ ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́, and they have to live, they have to survive. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe pé mo ń support nǹkan tó ń ṣe o, but I'm just telling this ìyá yìí wípé nǹkan tó mú táwọn èèyàn fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe, they want to live, they want to survive. Tí Nàìjíríà ò bá le nígbà tí Buhari wà ń bẹ̀, tí ò bá le, tí wọn ò bá báyé Nàìjíríà ṣe bẹ́yìn Fúlàní ìyá Cassette ṣe bẹ́yìn náà lẹ́tí ń control Nàìjíríà láti how many years ago? Ẹ̀ ń control ẹ̀ títí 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 tẹ́ fi dojú gbogbo ẹ̀ bolẹ̀. Òun á sọ pé ọmọ Yorùbá ló ń bá ń délé, ló ń bá ń délé. Ẹ̀yin Fúlàní ara yín nǹkan tó jẹ́ wípé ẹ̀yin tí yín gò lẹ́gbọ́ ẹ̀gbọ́ kọ́ọ̀mù tẹ́ ẹ sá sí under Muslim.
Tẹ́ ẹ sá sí under Muslim àbí religion, Muslim religion, àbí ẹ ṣe máa ń sọ, tẹ́ ẹ sá sí under ẹ̀, tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ ibi. Torí ọwọ́ á sọ̀rọ̀ ní ìsìn pé Yorùbá, Yorùbá lọ́wọ́ mi pé mo sọ tẹ́lẹ̀ náà pé Ìyá Cassette náà ò ṣe Yorùbá kankan náà tẹ́lẹ̀ náà, ó kàn gbọ́ Yorùbá ni. Ẹnu Ìyá Cassette, ẹ má bínú, ẹnu adé tó lọ aláì, ẹnu àtó lọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀dájú, àwọn ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, àwọn ọ̀rọ̀ ibi tí ìyá yìí ń sọ jáde lẹ́nu. Ọmọ Yorùbá lẹ bá ń bẹ̀, they have to leave. Mi ò sọ pé nǹkan tó ń ṣe dáa o, because tí Nàìjíríà bá dáa, wọn ò ní ronú lọ́bẹ̀. Àwọn tó wà bí, àwọn youth tó wà bí báyìí, wọn ò ní ever ronú yìí pé àwọn fẹ́ lọ ṣe fraud. Ẹ̀jẹ̀ ló bẹ́yẹn. Wọn ò ní ever ronú yìí pé àwọn fẹ́ lọ jalè ní, àbí àwọn fẹ́ lọ ṣe nǹkan kan, àbí àwọn fẹ́ ṣoògùn, àbí àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Táwọn bá tẹ̀ ṣoògùn, àwọn náà máa ń ṣe fraud. Ṣé ti yẹn? Àwọn náà máa ń ṣe fraud dáadáa, ṣùgbọ́n wọn ò ní fẹ́ ṣe fraud. Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ ní fẹ́ jalè because government ń take care wọn. Ṣé àwọn tí government ò take care Nàìjíríà, they can do and undo. Mi ò sọ pé nǹkan tó ṣe dáa o, but they can do and undo. Náà gbà tí wọ̀ọ̀yà tó ti forí gbálẹ̀ wá ń sọ pé ẹ̀ ọmọ Yorùbá náà ní gbogbo ẹ̀. Ìtẹ̀yìn Fúlàní ara yín ṣe ń kọ́ ló lọ lọ́ọ̀kan yìí. Oní òsì Fúlàní kankan Nàìjíríà mọ́. Ah! Fúlàní tó jẹ́ pé wọ́n ṣẹ̀ kó wọn wọlé ni ní ọ̀dọ̀ ṣé Ọ̀yọ́ ẹ, ní ọ̀dọ̀ Ṣèyí Mákindé, tó ń sọ pé Ṣèyí Mákindé gan sáré kàbàkàbà. Tí wọ́n ìyá ìwà sọ pé kò sí Fúlàní ńlẹ̀ mọ́. Ah! Wọ́n ti kẹran mérò wà láì ẹja máa gbọ́ lọ.
Ṣé yẹn gan ò tó alọ́tọ̀? Àwọn Yorùbá Nation yìí náà ni wọ́n ní nádọ́rọ̀ gàngán lẹ̀lẹ̀. Aláfọmọ àlè yàn, ọmọ àlè tí ò níbi tí ò níran ní ó tún tẹ̀lé ní ẹgbẹ́ kan ṣe rally ní Nàìjíríà.
Ẹ má bínú, ẹja máa fún yàn yẹn ní one shot. Tá bá ti sọ iye ọkàn, ká máa fún, ká máa fún, ká máa fún. Ó ní àwọn ọmọ Yorùbá náà ló dá wàhálà lẹ́ ngangan. Mo ní kí n ti ah, ó dùn mí pé mi ò rí ìyá yìí face to face. Wàláì, tó bá yẹ kó mo rí ìwọ̀ ìyá Cassette ní face to face ni, wàláì, a máa jà débi pé ọlọ́pàá ló máa wá là wá. A máa jà tó jẹ́ pé ọlọ́pàá ló máa wá là wá méjèèjì. Ó mà ṣe o. Ẹ̀ẹ̀kan jí, ẹ̀ẹ̀kan lanu gbùà, ọ̀rọ̀ akàn jáde lẹ́nu yín. Yorùbá ló tún, àwọn Yorùbá ló da gàngàn rú, àbí gàngàn, àbí nǹkan tó sọ kẹ́ nìyàwó ló dàrú. Ṣé tí Sẹ́ríkì kò lè bá àwọn gbogbo ẹ̀ làwa náà mọ̀ wo yóò fò yìí? Ṣé wọn mọ̀ yìí pé Sẹ́ríkì ló ń wọ tó jẹ́ pé táwọn èèyàn bá ti jí àwọn ènìyàn gbé, òun ló máa bá wọn negotiate, òun ló máa kówó fún, and kíní ti ń lọ every time, time to time. Ní ìgbà yẹn, wọn ò lè lo oko, gbogbo èrè oko wọn bẹ̀ yẹn kò máa yọ síta. Àwọn Fúlàní ò máa jẹ́ kán lọ sóko. Wọn ò jẹ́ kán rí nǹkan kan gbé ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ń pa wọ́n lọ́tún, ló ń pa wọ́n lọ́sìn, ló ń dáná sunlé. Torí àwọn tí ò bá gbọ́ ọ̀rọ̀ yẹn nísìnyí, wọ́n rò bóyá ìyá òfò yìí ń sọ̀rọ̀ tó make sense. Wọ́n ń dáná sunlé, wọ́n ń ṣoríṣiríṣi, wọ́n ń jíyàn gbé, wọ́n gba ransom, àbí kí lẹ máa ń pè, ká má fi gbogbo ẹnu máa sọ English tí íńtánẹ́ẹ̀tì máa sọ pé kínní. Ní ìgbà tí wọ́n bá jíyàn gbé, wọ́n máa lọ bá Sẹ́ríkì. Sẹ́ríkì ló máa negotiate láàrin ẹ̀yin family tí wọ́n jíyàn yín gbé àti àwọn tó ń jíyàn gbé. Now, ṣe Sunday Igboho wá dìde pé ẹ má pààyàn nílùú mi mọ́, ẹ má jiyàn gbé nínú mi mọ́. Ìwọ ìyá yìí, ìwọ ìyá rádaràda tó máa ń tọ̀ lé, ó wá ń sọ wípé àwọn Yorùbá, àwọn náà ló da Ìgbọ̀ngàn rú. Lọ wo ìlú Ìgàngán ní láti gbọ́ jí Sunday Igboho ti lọ bẹ̀, lọ wo bíbẹ̀ yẹn ṣe rí. Àwọn tó wà bẹ́ẹ̀ gan sọ wípé ah, ọpẹ́lọpẹ́ ṣe Sunday Igboho, wípé àwọn ń rí èrè oko tí àwọn ò rí láti yẹ ọdún, àwọn ń rí, wọ́n ń rí èrè oko wọn. Ìyá Cassette, Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti máa máa tọ̀ pampers nìyá yẹn ń dé bó ṣe wà yẹn o. Ìyá Kẹsẹ̀tì tó ń sọ̀rọ̀ yìí o, éèjì wọn ní Jámánì bí pampers náà máa ń dè tó bá ń jáde. Ẹ wá rí wọn tán máa máa rùn. Tẹ bá ẹ ṣe mo parọ́, ẹ̀yin tẹ wá Jámánì, ẹ máa já mi o. Àwọn éèjì ìyá yẹn, pampers náà máa ń dè. Wọ́n á ti dé pampers, wọ́n á wọ ṣòkòtò sí, wọ́n á wọ sweater sí, wọ́n wá gbé ẹ̀hún kílẹ̀ porúkọ ẹ̀, jákà jákà là ń pè bí, wọ́n wá wọlé lórí náà, wọ́n wá gbá fíkánfíkán. Irú ìyá Kẹsẹ̀tì yẹn ni, because gbígbà yẹn ti wá, ó ti wọ mẹ́ńtẹ́ àkàmà sọ èyí sí, ó ti wọ ọpọlọ ìyá Kẹsẹ̀tì lọ, ló fi jẹ́ kó máa sunkún tọkàntàn tó ń sọ ẹ̀. Ẹ já máa gbọ́ lọ.
Ṣé gbogbo títí ẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí àti ní gbogbo ayé kò tó wá rán ni? Rally ló kàn. Rally.
Ẹ má bínú pé mo ṣe pause and play ni. Kò sí nǹkan kan wà pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo ayé. We don't care about them. We don't care because they don't care about us. We don't care about them. We don't care about anybody. We care about our Yorubas. We care about Yoruba nation, that we should collect our Yoruba nation and go and live whatever is going on over the world. We don't care about it. Because when it happens, it happens. So nobody is going to run to anywhere. Oh, the truth is professor lọ sọ́run now. So nǹkan tó bá ṣẹlẹ̀ sí gbogbo ayé, we don't care about it. All we care about, we should just collect our Yoruba nation. Then everybody go on their own. That's simple. That's what we care about. O lè wá wá bí nìsín kó wá máa sọ trash. Ah, oh, mo dẹ̀ ní mi ò fẹ́ máa fẹ́ gbogbo díẹ̀ díẹ̀ sínú kinní yìí. O lè wá wá bí kó wá máa sọ rubbish. Ẹ má bínú. O lè wá bí kó wá máa sọ ìsọkúsọ lẹ́nu, ìwọ ìyá yìí. Ah, ẹ̀yin tẹ́ bá mọ
Ló kàn.
Ṣé ẹ gbọ́?
Ṣé ẹ gbádùn?
Ẹ̀yin tẹ́ bá mọ ìyá yìí, ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún yín pé ó yẹ kó check orí ẹ̀. Ṣe ti gbọ́? Ṣe rí, ẹ̀yin tẹ́ bá mọ ìyá Kẹsẹ̀tì rí, Jámánì ló ń gbé o. Mi ò mọ location o. I don't need that location. Ṣe ti yé wa bẹ́yẹn? Ẹ kàn bá mi sọ fún ìyá Kẹsẹ̀tì wípé at least òun náà gba AKA card ní Jámánì. Ṣé ń gbọ́ mi o? Ó gba àwọn tó ti wá Jámánì wá sí àwọn insurance card ẹ̀. Ó gba insurance card, then ọ̀fẹ́ ló máa lọ ṣe test. Ṣé ti yé wa bẹ́yẹn? Ọ̀fẹ́ ló máa ṣe test fún ìyá Kẹsẹ̀tì. Ẹ bá mi sọ fún ìyá Kẹsẹ̀tì pé kó lọ ṣe check up, kó lọ ṣe check up orí ẹ̀. Ẹni kí ìyá ṣe kẹsì àbí ẹ̀rí dẹ̀ pa mí. Ẹni kí ìyá ṣe Kẹsẹ̀tì lọ check mental health ẹ̀. Ó ti ń wà disorganized. Ó ti ń wà disorganized because tí ó bá wà disorganized ni, ìyá yóò ní máa fọ́n tán lẹ́nu báyìí. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Tẹ́ ẹ bá gbádùn ni, ẹ ní máa fi irú voice yìí jáde. Tí n bá ní kí n kó gbogbo voice tí wọ́n tá ń sọ lórí ọ̀rọ̀ yìí, ó yẹ kí Sunday dáwọ́ bojú ní pé kòkò omi ti tán lẹ́yìn ẹja fún un.
Kò sẹ́ni tó ń sọ nǹkan kan.
Wàláì tàláì. Tí ààrẹ Gani Adams tó bá jáde, tó bá ṣe meeting, ṣé wọ́n gbọ́ nínú tiẹ̀ pé nínú tiwọn pé àwọn fẹ́ ṣe rally ni?
Ẹ má bínú, ààrẹ Adams, ààrẹ Gani Adams, kí lẹ́yìn pé má bínú o. Wọ́n Nàìjíríà ló wà. Ìyá Gànfẹ́ẹ̀tì àbí kí lẹ́ ń pè ìyá Kẹsẹ́ẹ̀tì àtàrà tó ń sọ̀rọ̀ yìí náà, inú wọn Nàìjíríà náà jọ wà. When you see people eating in one Nigeria, feeding in one Nigeria, do everything in one Nigeria, they benefit in those ah, ẹ̀yin o. The benefit, let me just put that, the benefit nínú gbogbo ìwà àbàjẹ́ tó wà nínú Nàìjíríà, ó wá ní pé kó má support Nàìjíríà. Ẹ̀yin ìyá ibi abalajọ náà, nígbà tó ní tìrì bẹ̀rẹ̀ tiẹ̀, ìyá yóò sọ̀rọ̀. Tó bá máa sọ̀rọ̀ báyìí, kàkà kí ìyá sọ̀rọ̀ tó máa favour àwọn ojúlówó àwọn ọmọ ọkọ tá kì í ṣọmọ àlè, ìyá yìí máa máa sọ̀rọ̀ tó máa máa favour àwọn ọmọ àlè. So ó wí pé ìyá ìgàn lára àwọn ọmọ àlè òun nìyá yìí, ó yẹ kán lọ. Anyway, kò tẹ̀ nídàá ti ṣẹ́ẹ̀kì, òun náà ti sọ pé Fúlàní lòun tẹ́lẹ̀ náà. Ó mà ṣe o, ẹja máa gbọ́ lọ.
Mi ò gbé lẹ́yìn ààrẹ Gani Adams náà.
Ah, ó tán.
Iṣẹ́ táwọn kan lẹ̀ gbà làwọn ń sọ̀rọ̀ lé lórí.
Iṣẹ́ tán gbà tán gbọmọ Yorùbá lẹ̀.
Iṣẹ́ tán kan lẹ̀ gbà ni làwọn ń sọ̀rọ̀ lé lórí.
Ká mẹ́nu kúrò ń bẹ̀ yẹn.
Ẹ̀yin Yorùbá Nation ń bu ẹwà tá ń rí yín, tá ń mọ̀ yín mọ́.
Ìbò bò ni.
Ẹ̀mí tó ti bá tó ti lọ.
Ẹ mọ̀ kan tó ń kọ́ mi lẹ́rìn ni pé ìyá yẹn sọ pé ẹ̀yin Yorùbá Nation, níbo lẹ wà tá mọ̀ yín náà? You know what? Jẹ́ kí n kọrin pé ẹbí bàbá yín léèrè, ẹbí bàbá yín léèrè, bá a lọ́mọ ogun, bá a lọ́mọ ogun, ẹbí bàbá yín léèrè. Ìyá Kẹsẹ́ẹ̀tì, ẹ̀rù ń bà ìyá Kẹsẹ́ẹ̀tì ni, ẹ̀rù ń bà wò pé owó tóun ń jẹ nínú wọn Nàìjíríà, iye tó ń gbé fóun kóun máa ba gbogbo nǹkan táwọn ṣe Sunday Igboho bá ń ṣe jẹ́, òun ò mà ní rówó yẹn gbà mọ́. Àbí nǹkan tó ń ṣe kọ́ nìyẹn? Ẹ̀rù ń bà yìí ni, ẹ̀rù ń bà ìyá Kẹsẹ́ẹ̀tì. Tẹ́rù ò bá bá ẹ̀ ní, can't you just shut up your dirty mouth? Eyín yín tó ti bàjẹ́ yẹn, can't you just shut it up and don't see anything? Just keep quiet there, kó máa tọ́jú àwọn ọmọ ọmọ ẹ. Must you talk? Must you say something? Must you put your dirty mouth there? Eyín tó yẹ kẹ́ lọ gbé fún àwọn dentist tó wà Jámánì. Mo ti sọ fún ìyá Kẹsẹ́ẹ̀tì pé ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lẹ máa lọ ṣe yín yín, ọ̀fẹ́ lẹ máa ṣe ọpọlọ orí yín tó ti dàrú yẹn, ọ̀fẹ́ lẹ máa ṣe. Hmm? What are you saying? What are you saying? Tẹ́rù ò bá bà yín ni, ẹ ní sọ̀rọ̀ síta. Ẹ̀rù tí ń bá yìí, ẹ ti rí pé, ẹ rí pé àwọn ọmọ àlè bí ìyá Kẹsẹ́ẹ̀tì tó kù náà, àwọn náà ṣì ti jáde, wọ́n ṣì tún wọ́n ṣe wọ́n ṣì tún ṣe kí wọ́n á tún fọ́n tán lẹ́nu farafarafarafara. Ìyá òfò, àwọn ìyá àyà nínú àwọn ìyẹlẹ náà máa ń bá ọmọ wọn ọkùnrin lé ìyàwó ẹ̀ bọ́ta, tó máa ní àwọn ò fẹ́ yàwó, ọmọ làwọn fẹ́. Ṣèbí nǹkan tó ń ṣe ń Jámánì nìyẹn? Ṣèbí àwọn ìyàwó ọmọ ẹ̀, ó ti lé gbogbo wọn dànù. Ìyá Kẹsẹ́ẹ̀tì, gbogbo àwọn ìyàwó ọmọ ẹ̀, ó ṣáà ti lé wọn dànù, ó ti lé wọn dànù, ọmọ nìkan lẹ́ ń gbà. Ẹ̀yin yóò fò yìí. In fact, ah, anyway, ẹ já wa gbọ́ lọ.
Yín ni ẹ mọ iye ilé tẹ́ ẹ ti bàjẹ́ ni, tẹ́ ẹ nanu fìrì tán nanu fìrì. Kí ló dé? Ta ni ń wá yín?
Má ṣe o.
Ta ni ń bá yín jà? Ta lẹ dìrọ̀ mọ́? Ta lẹ so mọ́?
Má ṣe o. Ayé òfóòtọ́.
Ta mọ̀ yín mọ́? Nọ́mbà yín ò jáde. N tó mú mi sọ̀rọ̀ yìí ni pé evidence wà lọ́wọ́ mi débi pé ní ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ lórí ohun tẹ́ ẹ gbé jáde ló jẹ́ sọ̀rọ̀ wà láìka.
Evidence wo ò lè gbé bọ́ta látijọ́ tí n bá rántí gbà náà? Bó ṣe sọ pé evidence wà náà rèé.
Sunday, kí ló ń fi rẹ̀ pè?
Kí n kán ni, kí n kán.
Sunday Igboho, ẹni bá ní kíní voice, kíní nọ́mbà rẹ̀, kó jù ú sí i. Tójú ò bá
Ṣe ti rí pé yàyẹ ó ti wà mental health, ó lẹni tó bá ní nọ́mbà rẹ̀ kó jù ú sí.
Kí ni nǹkan tẹ́ ẹ mú jáde nínú Yorùbá Nation?
Tèmẹ́yìn náà lẹ bá gbogbo ẹ̀ jẹ́.
Ẹni jẹ gbèsè jẹ gbèsè. Ẹni kú sínú ẹ̀, ó kú sínú ẹ̀.
Àwọn wo ló jẹ gbèsè? Àwọn wo ló kú sínú ẹ̀?
Ẹni jẹ ìlú èbó gangan ní gbèsè.
Àwọn, ẹ má bínú jàre, àwọn wo ló kú sínú Yorùbá Nation? Hmm? Àwọn wo ló kú sínú ẹ̀? Ẹja máa sọ. Àwọn wo lẹ rí tó jẹ́ wípé wọ́n ṣe dáadáa, yàtọ̀ sí pé bóyá ikú látọ̀dọ̀ Ọlọ́run, tí wọ́n ṣe dáadáa? Tẹ mélòó lẹ rí tó kú sínú Yorùbá Nation, yàtọ̀ sáwọn tó sick, tára wọn ò yá, tí wọ́n tí ọlọ́jọ́ dé fún wọn? Hmm? Kò sẹ́ni tó máa kú sí di Yorùbá Nation yàtọ̀ sí Saheed ọmọ bọ̀tá. Gbogbo wa ládẹ mọ̀ yìí pé Saheed ọmọ bọ̀tá, ẹ má bínú o, ọ̀rọ̀ ló ń kọ́, ọ̀rọ̀ ló máa ń mú ọ̀rọ̀ wá o. Saheed ọmọ bọ̀tá, torí pé ó ṣe ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ òun ni Saheed ọmọ bọ̀tá. Ṣé wọ́n rí nǹkan tí ò tí ì jẹ́ kí ìyá Kẹsẹ́ẹ̀tì kú sí àbí kó? Ẹ má bínú, ah, ìwọ náà ṣàánú mi lé nìyí. Ṣe rí nǹkan tó jẹ́ tí ò tí ì jẹ́ kí ìyá Kẹsẹ́ẹ̀tì jẹ gba? Ìyá Kẹsẹ́ẹ̀tì á máa jẹ gbà o. Ìyá Kẹsẹ́ẹ̀tì ó máa jẹ gbà o. Ṣé o rí nǹkan tí ò tí ì jẹ́ kó jẹ gbà ẹ́? Torí pé you are doing your own underground, you are doing it underground. Ṣé ti ń yé bàbá yẹn? O ti ó ṣe náà, ó ń sọ síta, but you don't bring your face outside. O kàn ṣáà ń gbaná mọ́, gbaná mọ́, ó yá, kó bàjẹ́ nísàlẹ̀, kó bàjẹ́ nísàlẹ̀. Ṣòro ọwọ́ tó fi ń gbaná mọ́ yẹn, ọwọ́ náà tó gé. Ẹ má bínú.
Gbogbo àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ tó ń sọ, tó ṣàfẹ́ make sure pé o ṣàfẹ́ fi ọ̀rọ̀ ẹnu ẹ, o fẹ́ fi bà Yorùbá Nation jẹ́, Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ọ̀rọ̀ ẹnu ẹ is just like ant eṣinṣin. But we don't just want to keep quiet. We just want to respond to what you are saying, because you are saying, òun sọ yamayama lẹ́nu. Àfihàn ìfẹ́ fi ìbò sẹ́rọ̀ tí mo sọ káwọn kìíní wa lọ dictate ọ̀rọ̀ yẹn. Òun sọ yamayama lẹ́nu. Jẹ́ máa gbọ́ lọ.
Tó sì kú nítorí Yorùbá Nation.
Kò sí.
Tá ń san.
Kò sí.
Àbí Nàìjíríà, ilẹ̀ Yorùbá tán ti jẹ gbèsè lọ́wọ́ China, tá ń san.
Ayé ó wà ṣe o, Ìyá Cassette. Ṣé rí, máa sọ kinní kan pé mo sọ kinní kan ní, is it not last year? I think it's last year. Mo ní one mind, one heart and the truth. I speak, mo sọ ọ̀rọ̀ mẹ́ta kan jọ náà. Mo ní tó bá fẹ́ ṣe Yorùbá Nation, ṣe pẹ̀lú ọkàn kan, inú kan àti ìfẹ́ kan, òun ni kò fi ṣe. Má ṣe Yorùbá Nation mọ̀dàrú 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 tó rò máa tẹ́. Bó ṣe Yorùbá Nation tó ṣe tó ń ṣe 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 Yorùbá Nation, ó máa tẹ́. Kò sẹ́ni tó bá wà láì áyà sí. O ò lè ṣe Yorùbá Nation pẹ̀lú ṣekúṣẹyẹ táṣìírí ò ní tú, gbà bẹ́ẹ̀. O ò lè ṣe Yorùbá Nation kó wá máa sọ pé ó máa ṣe oṣù jayé lẹ́nìí, òun ṣe kíní kan lọ́la, òun ṣe kíní, àṣírí ẹ̀ máa tú ṣáá ni, because ó máa tẹ́. Ṣé wọ́n rí gbogbo àwọn tí ìyá yìí ń dárúkọ pé yẹn wọ́n kú kínní? Ó yá, ẹ sọ fún mi, àwọn tó ti ṣọ, àwọn tó ṣe òótọ́ nínú Yorùbá Nation, ṣe rí wọn tó kú ni? Yàtọ̀ sáwọn tó sick o, ká máa là torí ìyá yìí nìsín, ó máa rò bóyá òun mọ̀ ọ̀rọ̀ sọ ni. Ẹ jẹ́ ká máa là tá a bá ń sọ. Situation may warrant maybe just somebody just die, maybe by accident, by whatever, whatever. But àyìn tiyín, ẹ̀yin ọ̀dàlẹ̀ group, gang ọ̀dàlẹ̀ yín, Ìyá Cassette, ọ̀dàlẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe, òun náà ló ń kó bá yín, òun náà ló ń pa yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣèbí gbà tí Saheed ọmọ bọ̀tà fẹ́ kú, ṣèbí ń pariwo pé ṣé kò sọ bẹ́ẹ̀? Mi ò fi kú yọ o, but I'm just let you know that tó o bá ṣe Yorùbá Nation pẹ̀lú ọ̀dàlẹ̀, tó o ń fi inú méjì ṣe, tó o ṣe ṣekúṣẹyẹ nínú Yorùbá Nation. Ah. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ gbogbo, torí bí n bá sọ̀rọ̀, ah, èmi á sọ wípé ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ Ìyá Cassette, tẹ́ rò bóyá òótọ́ ni Ìyá Cassette ń sọ, irọ́ tó jìnnà sí òótọ́ ni Ìyá Cassette ń sọ. Gbogbo ọ̀rọ̀ tí Ìyá Cassette ń sọ pátápátá, kò sí òótọ́, because mi ò tẹ́ lè play gbogbo ọ̀rọ̀ ìtàn. Gbogbo ọ̀rọ̀ tí Ìyá Cassette ń sọ pátápátá, kò sí òótọ́ kan nínú ẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣe Yorùbá Nation, ẹ̀ mo rọ̀ wá, mo ń bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi inú kan báyìí ká fi ṣe Yorùbá Nation. Mo ní ẹ jẹ́ ká fi inú kan báyìí ká fi ṣe Yorùbá Nation. Bó òfin inú kan ṣe Yorùbá Nation, ó máa tẹ́. Better kó rárá lọ jókòó, kó má wulẹ̀ dá sí nǹkan tó sì ń kó Ìyá Cassette yóò ju yí pé ó ń ṣe nǹkan tí underground, kò gbójú ẹ̀ bọ́ta. Bó dẹ̀ gbójú ẹ̀ bọ́ta náà tó ń ṣe lọ underground, ó máa jẹ̀yà ẹ̀. Ó kàn rò pé òní lè sọ síta ni, because ìwọ lọ tún wá rán wá kó wá máa sọ̀rọ̀, ìwọ ló mọ̀rọ̀ sọ, right? Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá nítòótọ́ tí ó ti kú, ó máa bí Ìyá Cassette. Ó kàn dùn mọ́ àwọn ọmọ ọmọ ẹ, gbogbo yín ló máa forí kọ ara kan tó fi máa sọ pé lómi máa ó máa ń jẹ ìyà ìran ìran tí àwọn òbí ẹ̀ tí wọ́n ti dáńgbà náà nìyẹn. Nísìngbà tí ìyá ẹ̀ bá dé lórí àwọn ọmọ ẹ̀, ara àwọn ọmọ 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 ẹ̀, wọ́n máa sọ pé ìyá ńlá ìyá yín òun ló ṣẹ̀. If you don't know what to say, just keep your mouth shut, Ìyá Cassette. Don't say rubbish. Don't say trash, trash, trash. Don't say it.
Ooo, rò bóyá bó ṣe bá ṣe máa ń sọ nígbà yẹn táwọn èèyàn tó máa tẹ̀lé Ìyá Cassette pé ah, nǹkan tó sọ tán ni tí àwọn onídìrí wọn ṣe dáadáa òótọ́. Everybody have wise, ojú everybody ti là. That nonsense that you are doing then, that was then, not now. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ mi pé ṣé Yorùbá Nation pẹ̀lú inú kan o. Ẹ má gbọ́ nǹkan tí ìyá yìí sọ o, because bẹ́ẹ̀ ẹni bá gbọ́ ọ̀rọ̀ tí Ìyá Cassette sọ, tó wọ́n á gbé sí orí, tó wọ́n á sọ yí pé ẹ òótọ́ ló sọ. Wo ìdá máa kọjá lára ẹ̀ báyìí piam, bet mi, ẹ bet mi, ìdá máa kọjá lára ẹ̀. Tó o rò bóyá ọ̀rọ̀ tí Ìyá Cassette ń sọ òótọ́ ló ń sọ, ẹ máa tí wọ́n náà wá sọ ẹ báyìí wá ní kíní kan ẹ dáadáa ni ha ẹ ski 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 gbàngbà wo tó máa dún gbàm lórí ẹ̀ báyìí, ìwà ẹ̀ ló máa mọ̀. Just use one mind, one heart, one soul, one everything, clean heart, clean mind, kó o fi ṣe Yorùbá Nation. Bó o fi clean mọ́ ṣáà pé wọ́n tẹnu mọ́, ṣáà wọ́n tẹnu mọ́, ok. Bó o fi clean mind ṣe, tó o fi inú kan ṣe, tó o fi ọkàn kan ṣe, tó o ṣe ṣe ṣẹyẹ nínú Yorùbá Nation, àṣírí á tú. Bẹ́ẹ̀ ni, àṣírí á tú. Wọ́n á kàn fi ẹ́ lẹ̀ pé ẹ jẹ́ ká kàn gbélé nìyẹn wọ̀ ẹ ti mọ orí èèyàn tó jẹ́. Ìwọ̀n Ìyá Cassette wá ṣẹnu, wọ́n ṣẹnu gbàgbé yín tó ń rùn yẹn tẹ̀lé ẹ lọ gbé yín fáwọn dentist kán máa yín treat gbogbo yín kánnákánná, gbogbo ọ̀nà fún yín tó ẹnu yín tó ń sọ rubbish jáde yẹn, kán máa yín treat ẹ̀ because ọ̀fẹ́ ni.
Ẹ tún kó àwọn ọmọ ọlọ́mọ, ẹ fi wọn ṣe rally, ẹ fẹ́ tàn wọ́n pẹ̀lú èlò. Bíbẹ̀ tí lówó tó jẹ́ pé ẹ lè ná tán láyé yín. Tá ń rán yín iṣẹ́, tá ń pè ní ilẹ̀ Yorùbá wò lẹ tún fẹ́ gbà?
Ṣé wọ́n ti gba Yorùbá tẹ́lẹ̀ ni?
Ẹ lọ lé yín, wọ́n ní ẹ
Ṣé wọ́n ti gbalẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni? Ah, ìyá yìí.
Àbẹ́ ẹ bọ́ ságbàlá yín, ẹ gbin nǹkan, ẹ gbin iṣu, ẹ gbàgbàdo, wọ́n ní ẹ mọ́ gbìn ni.
Òun ní ìjẹ́ kí wọ́n kọjá lọ ilé kó lọ gbin tiẹ̀.
Aláwòdé yín.
Ah, ó bá tán.
Aláwòdé yín.
Àbí tẹ̀lé tí pé Fúlàní, àbí Fúlàní kọ́ ló ń sọ yẹn?
Aláwọn oníjàngbara. Àwọn nǹkan, àwọn Àmọ̀tẹ́kùn torútorú náà fi ń rìn kiri.
Ó ṣe jẹ́ pé àwọn tí ò function, àwọn unfunctionable, àwọn tí ò function nìyá yìí ń pè. Why are you calling for those people that they are not even function, they are not even exist, they are just doing rubbish? Ẹ má bínú o, ẹ má bínú o. Ṣe o mọ̀ bẹ́yìn pé ẹ má bínú o. Ó ṣe jẹ́ àwọn tí ò function nìyá yìí ló ń side lẹ́yìn ẹ ti mọ̀ pé Ìyá Cassette ó máa ń fa ṣíṣà. Bó ṣe ń fa ṣíṣà, ó mu gbaná. Bó ṣe ń mu gbaná, ó ṣe mọ̀ pé ṣíṣà ó lè máa kà dáadáa, yóò tún fa sìgá kún ẹ o. Tó bá ti wá fa gbogbo ẹ̀, á wá jókòó, á wá ronú pé ah, wọ́n dàbí pé àwọn people yìí tán bá fi lè lọ gba Yorùbá Nation, ìjẹ́ tán lẹ́nu òun. Ó yá, jẹ́ tún bọ́ta, jẹ́ tún ju fídíò ìbọ́ta. Kò ṣe ṣó ojú ẹ̀ láti yọ ọdún yìí. Èmi ò tí ì rojú ẹ̀ rí o lẹ́yìn picture ẹ̀. Mi ì tí ì rí rí kó ṣe fídíò, kó fi ẹnu ẹ̀ jàǹpá jàlàǹpá yẹn kó fi sọ̀rọ̀. Tẹ bá ń follow ẹni tó bá ń follow Ìyá Cassette pé òótọ́ ni Ìyá Cassette ń sọ, kẹ́ni náà wà very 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 careful. Yeah, everybody know what happened to Saheed Omobota. Everybody know what happened to him. If you know that you have bad mind in this Yoruba nation, in this race, this race is not just ordinary race. Yeah. This race is not just ordinary. You are just looking at it, ṣèbí ṣe Sunday Igboho ni, ṣèbí kéèkì nìkan ni. It's more than that. It's higher more than that. Yeah. It's not just ordinary race. Tí Ìyá Cassette nǹkan tó kàn dùn mí ni pé anyway, ojú Ìyá Cassette ò lè ṣí. Tó bá jójú Ìyá Cassette ṣí ni, tóun náà rí nǹkan tó yẹ kí tóun náà rí nǹkan táwọn ń rí ni, bóyá kò ní fi ẹnu ẹ̀ jágàjágà yẹn fún ma sọ nonsense jáde lẹ́nu. Òun gan ló máa wà yígá láti sọ pé ẹ̀jẹ̀ alágbá Yorùbá Nation ọ, ẹ jẹ́ ká wá gbà ó ní by fire by force o. Ṣùgbọ́n kò lè rí, ojú inú ẹ̀ ti fọ́. Tó bá jẹ́ ojú inú Ìyá Cassette fọ́ ni, kò ní máa sọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Ojú inú ẹ̀ ti fọ́, ó ti fọ́ mú agbárí, ó ti ń affect títa yà, òun ló jẹ́ kó máa sọ nonsense tó ń sọ jáde lẹ́nu yìí.
Think it's just a small race? Do you think it's easy? Oh, ara àwọn yín tẹ àwọn tẹ́yìn máa ń fún lówó, tẹ máa ń bribe náà lẹ̀ sọ bọ́tà yẹn. You think everybody will be like you? Tẹ yẹ pé tẹ bá ti fẹ́ ṣe nǹkan kan, ẹ máa bribe wọn, ẹ máa fún wọn lówó, ẹ máa fún wọn lówó. Òun lòrò bóyá àwọn yòókù náà ṣe ni. See this rally, and we're going to do it. You know what? Won't even call anybody. Fúnra ara àwọn ènìyàn ló máa dìde, because Nàìjíríà àti Fúlàní yín, ìyá Cassette tẹ́ ń control, they have already tired. Ó ti sún wọn dé góńgó ọrùn báyìí. You don't know, torí pé wọ́n jókòó sí Germany, àbí torí pé gbogbo family ẹ̀ pátápátá, kò sí kankan ní Nàìjíríà mọ́, Germany ni gbogbo wọn wà. That's why you are seeing this rubbish. You will not call anybody. Fún ara wọn ló máa bọ́ tá a máa ní no, ìyá yìí tó. Ìyá jẹ́ olóògbọ̀n tantíṣà ẹ̀. Everybody have learned it the hard way. They got to learn it the hard way. Very dark man ló máa ń sọ bẹ́ẹ̀. And all of you have learned in the hard way. Now it's time to set your brain, set yourself, and know what is good for you and know what is right for you. Don't follow this nonsense tí ìyá yìí ń sọ yìí. Wà kàn jíjọ kan, wà kàn gbé fóònù, wà kàn máa record, wà kàn máa sọ̀rọ̀ ìjà ọjà bí pé wọn nìkan ló mọ̀rọ̀ sọ, ìwọ nìkan ló fẹ́, ìwọ aáyán lásán náà, aáyán tóbi o. Ìwọ ẹ máa wọn kòkòrò títí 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 pé tẹ́ ẹ bá fi microscope wò báyìí, ẹ ní rí irú ẹ̀ nìyá Cassette, torí pàṣẹ a fi microscope a fi wò báyìí. Ìgbà tá a wá fi microscope wò báyìí, wá rí pé ah no, ẹ jẹ́ ká dá èsì ẹ̀fọn tíntìní yìí àbí kòkòrò tíntìní, ẹ jẹ́ ká dá lóhùn, because tá a bá dá lóhùn, ó lè ba nǹkan jẹ́ lọ́jọ́ iwájú. That's why we have to answer your jàgàjàgà tó ń sọ lẹ́nu, torí pé ọ̀rọ̀ yín sẹ́nu kíyàn dákẹ́ ni. Bẹ́ẹ̀